Wọ́n ti ja ìyá ọ̀kan lára àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà lólè o. Wọ́n ti jà á lólè odidi mílíọ̀nù 4 náírà, ₦4 million, iná sì gbé kúrò nínú àkáǹtì báǹkì ìyá náà. Kódà tó jẹ́ pé ọ̀dọ́mọkùnrin kan ló ṣiṣẹ́ náà, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, wọn àti rí ọ̀dọ́mọkùnrin náà mú, tó sì ti sá lọ, tó ti na pápá bora, èèyàn pé ó sá lọ, ó júbà ehoro. Ǹjẹ́ ìyá alágbára wo ni wọ́n lù ní jìbìtì? Alágbára wo tìlú wo ní agbègbè bo? Kì í máa ṣẹni méjì ju ọ̀ṣọ̀kùnmọ́lẹ̀ ẹkùn ọkọ̀ òkè irúnmọlẹ̀ tó ń jẹ ráìsì, ìyún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì tá máa ń kì bẹ́ẹ̀ là ń sọ o, ìyún olóyè Ayọ̀délé Fáyọ̀ṣe. Wọ́n máa ti lu ìyá olóyè Ayọ̀délé Fáyọ̀ṣe ní jìbìtì o. Jìbìtì mílíọ̀nù náírà ni wọ́n lu ìyá Ayọ̀délé Fáyọ̀ṣe, tó sì jẹ́ pé ọmọ ọ̀dọ̀ màmá náà tí wọ́n porúkọ ẹ̀ ní Emmanuel Simon, òun ló máa di mílíọ̀nù 4 náírà nínú àkáǹtì ilé ìfowópamọ́ ìyá Fáyọ̀ṣe, tó sì jẹ́ pé dàsìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, Emmanuel Simon ti júbẹ̀ ehoro yún pé ó ti ná pápá boro, ti sá lọ, tí wọn kò sì tí ì rí i rárá àti rárá. Ǹjẹ́ báwo làṣírí ṣe tú? Báwo làwọn èèyàn ṣe mọ̀ wípé wọ́n ti lu ìyá Ayọ̀délé Fáyọ̀ṣe ní jìbìtì? Ó mà níbi àbúrò Fáyọ̀ṣe tí orúkọ ẹ̀ ń jẹ́ Isaac Fáyọ̀ṣe bó ṣe pariwo síta lórí ẹ̀rọ ayélujára láti jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ iṣẹ́ ibi tí àwọn ọmọ ọ̀dọ́ míì tó máa ń ṣe fáwọn ọ̀gá wọn, tó sì jẹ́ kó di mímọ̀ pé ìyá àwọn, ìyún ìyá tó bí òun àti Ayọ̀délé Fáyọ̀ṣe, òun náà ti lùgbàdì àwọn ọmọ ọ̀dọ̀ tó máa ń jà àwọn ọ̀gá wọn lólè o, tó sì ní odidi mílíọ̀nù 4 náírà ìní Emmanuel Simon ni ló gbé kúrò nínú àkáǹtì àwọn. Nígbà tó ń ṣàlàyé pẹ̀lú àwọn ẹ̀rí lórí ẹ̀rọ ayélujára èyí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rí, kódà tó tó fi àwòrán Emmanuel Simon síbẹ̀, ìní Isaac Fáyọ̀ṣe ti jẹ́ kó di mọ̀ wípé Emmanuel Simon ó ti súnmọ́ màmá òun jù, màmá òun ti dẹ̀ra sílẹ̀ fún nítorí pé ọmọ gidi náà pé, àti pé pẹ̀lú bí màmá náà ṣe dàgbà, ó lójú bó ṣe fẹ́ ṣọ́ ọ̀dọ́ tó jẹ́ pé orí tí wọ́n ń wò yayayaya fún ọpọlọ láti ṣe jìbìtì ni. Olólè ló máa fún Emmanuel Simon láàyè àti àǹfààní láti wọnú àkáǹtì màmá àwọn tó wà ní ilé ìfowópamọ́ Access Bank. Bẹ́ẹ̀ ló ní Emmanuel Simon jí mílíọ̀nù 4 náírà. Kódà gbogbo àwọn ẹ̀rí bó ṣe ṣiṣẹ́ ibi náà ìní Isaac Fáyọ̀ṣe ìlú kó sórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni Isaac Fáyọ̀ṣe tóun àti ẹ̀gbọ́n Ayọ̀délé Fáyọ̀ṣe máa ń jà ní gbogbo ìgbà, ó wá jẹ́ kó di mọ̀ wípé káwọn èèyàn jọ̀wọ́ kán bóun wá Emmanuel Simon, tó sì jẹ́ kó di mọ̀ pé ẹnikẹ́ni tó bá lè ràn òun lọ́wọ́ láti bá òun rí Emmanuel Simon mú, ó ní ẹ̀bùn 500,000 náírà, ₦500,000, ó ló wà nílẹ̀ fún onítọ̀hún. Ṣùgbọ́n látìgbà tí Isaac Fáyọ̀ṣe tó ti sọ̀rọ̀ yìí, ó ní Ayọ̀délé Fáyọ̀ṣe tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó kò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀, tá a sì gbọ́ wípé ọ̀rọ̀ náà wọ́n ti lọ́ọ́ fi tó àwọn ọlọ́pàá létí láti lè wá Emmanuel Simon jáde níbikíbi tó bá sá lọ.